Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ń gbọ́ àṣírí ńlá mọ́ nìyí o. Ọmọ mú wá sí ti gbọ́ yín yéè lágbára. Ṣé wá rí àṣírí mo mú wá ohun tó yẹ kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà kí n mọ̀ nípa rẹ̀ ni. Kí àṣírí mo mú wá kò yín nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ni bí ṣe lọ náà láyé ká tó mú wá sí ti gbọ́ yín, torí fọ́nrán kí ń gbọ́ ìyẹn èèyàn mi ọ̀rọ̀ kí sínú fọ́nrán mo mọ̀ yìí kí mi mú wá sí ti gbọ́ yín o. Ìwọ fọ́nrán bẹ́ẹ̀ ìgbọ́rọ̀ yìí lọ nínú fọ́nrán, torí yéé sọ̀rọ̀ tó yẹ kí n má gbọ́, ọ̀rọ̀ tó yẹ kí n gbọ́ ni. Yín náà farabalẹ̀ kí n gbọ́ fọ́nrán yẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Bí n ṣe gbọ́ fọ́nrán, kí n share rẹ̀, kí n like rẹ̀, kí n comment rẹ̀, kí n jẹ́ kí fọ́nrán kan gbogbo ọmọ Nàìjíríà lára. Ń gbọ́ ìyẹn ará mi, má bínú jáde bí mo ṣe wọlé ló yẹ kí mi kí n bọ́ ọ̀rọ̀ ló ká mi lára. Mo kí gbogbo yẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi téèyàn ti ń wò mí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo mọ̀ ká àgbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí yìí, ojú náà mi àfọ́, etí tí ń fi gbọ́ mi, etí náà mi á di. Oréré bí yìí létí yẹn mi á gbọ́.
Èmi wà lọ́dọ̀ Oríyọmí, mo dẹ̀ find out pé ojoojúmọ́ ni ọ̀gá mi ń lọ síbẹ̀. So mo dẹ̀ jókòó tí wọ́n, mo tún béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn. So mo dẹ̀ rí wípé fault kan wà nínú àwọn nǹkan tí à ń gbọ́ lórí social media, because tí mi ò bá fi ojú mi kan Oríyọmí Hamzat báyìí kí n wo condition tó wà, ó ti ń affect me. I don't know how many people hate him. I don't know how biased is he nínú àwọn ìdájọ́ kọ̀ọ̀kan tó ń ṣe. Mi ò fẹ́ mọ ìhà tó kọ sí Christianity, mi ì fẹ́ mọ bó ṣe ń dájọ́ Christian. Ohun tí mo mọ̀ ni wípé ẹni tí mo mọ̀ tó súnmọ́ mi, tó dẹ̀ ń ṣoore fún àwọn èèyàn kan tí ò dẹ̀ lè perfect 100% wà nínú ìṣòro. This time is my friend, is my sibling, is everything to me. I have to be with him in prayer, in everything tí mo bá mọ̀. Tó bá jẹ́ aláwo ni mí, mo máa gbẹ́bọ nítorí ẹ̀, ṣùgbọ́n mi ò kì í ṣaláwo. So ẹbọ ẹyọ kan tí mo lè gbé, mo lè dúró nínú ilé kí n fi one hour dúpẹ́ lórí ẹ̀, mo lè gbàdúrà fún, mo lè ṣe anything tí mo dẹ̀ máa hàn àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀ náà kí wọ́n máa ṣe. Gbogbo àwọn tí wọ́n ń sọ wípé, mo rí tẹ́nìkan sọ wípé tó bá yẹ pé Queen Naomi nìkan ló wà lórí ẹ̀ ni, òun ò bá ti sọ wípé gbogbo nǹkan bá rí kọ́ ṣe fún Oríyọmí Hamzat. Tí ẹni yẹn mi sọ wípé wrong, nítorí pé ó ń ṣèdájọ́ ẹlòmíì. Ṣùgbọ́n ohun gbogbo tí mo rí nínú ọ̀rọ̀ àwa ènìyàn ni wípé nígbà tí ènìyàn bá ń ṣe nǹkan tó bá ti ń dáa, rọra ṣe o. King Wasiu Ayinde Marshall, wọ́n ní rọra ṣe é, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, wàláì kó ń ṣoore nìkan. Ohun gbogbo tó bá ń ṣe tí ayé bá ti ń yìn ẹ́ jù, rọra ṣe. Ohun gbogbo tó bá ń ṣe tí ayé bá ti ń yìn ẹ́ jù, rọra ṣe. Ní tọ́lọ́run bá yọ Oríyọmí Hamzat, èmi àti ẹ̀díyọ máa sọ̀rọ̀ personally, and there are some things he's doing tẹ́mi fúnra mi máa sọ fún wípé kó má ṣe mọ́. Either it is favouring the public or it is not favouring the public, I don't want to know. He must stop some things, but àwọn oore yẹn ó máa máa ṣe. Mi ní discourage ẹ̀ kó má ṣe oore, but àwọn nǹkan kan wà tó ń fúnra rẹ̀ ní láti yọ kúrò, no matter how tó bá wá stubborn, tó bá sọ wípé òun ò ní gbọ́, màá máa wòran, ṣùgbọ́n màá máa yín ilé ìkànnà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nítorí mi ní sọ pé torí mo ti bá ẹ sọ ò gbọ́, ó yá máa lọ kó o parun. Tó bá dàsìkò ṣòro báyìí, èmi máa ń prefer kí n súnmọ́yàn ju kí n rìn sẹ́yìn lọ. Bẹ́ẹ̀ ni, ṣé ó ti wà ní ẹ̀yìn, ó ti wà ní àhámọ́ lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ kí wọ́n rí pẹ̀lú ẹ̀, but no, not people like us. So Alájà Kaola sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rí bí exaggeration. Alájà Kaola, tí wọ́n bá rí fídíò yìí, mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ yín, má bínú. I am not doing it to bring you down and I'm not doing it to you know to to hurt you. Ẹ rí wípé nígbà tí mò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá bínú lélẹ́yìí, ó yẹ kínú yín dùn, ẹ tẹ́ gbúdọ̀ fèsì lélẹ́yìí, torí nígbà tí mo sọ wípé bẹ́ẹ̀ ṣe ń appeal yẹn, ò ní kí àwọn èèyàn máa appeal, ẹ jáde sí mi. Nígbà tó gún dìde nígbà yẹn tí mò ń kí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n mọ̀ yín, tí wọ́n dẹ̀ ń dìde ogun sí yín, tó ń go against yín, tí mo dẹ̀ wà lẹ́yìn yín, ẹ̀ jáde yìn mí. So tẹ́lẹ̀ tí mo fẹ́ sọ yìí, tẹ́ ẹ̀ bá like ẹ̀, Alájà Kaola, ẹ̀ má jáde sọ̀rọ̀ sí mi. Ṣeun Adébóyè ni mí, ẹ mọ̀ mí dáadáa lẹ́yìn Gbóyèga Lawal, ẹ mọ̀ mí dáadáa tá a mọ̀ra wa, tí mi lè dìde ogun sí yín ní anywhere nílé ayé mi, torí mo mọ̀ yín. Alájà Kaola kì í ṣe ẹni bí, wàláì wàláì tàláì, èèyàn ni Alájà Kaola. Alájà Kaola dá ní ilé ọkọ wọn tí mo mọ̀ wọ́n mọ́ nígbà yẹn, débi wípé nígbà tí Alájà Kaola ò tí ì ṣàbíamọ, Alájà Kaola ń tọ́jú ọmọ ọkọ wọn bí ìgbà tó jẹ́ wípé àwọn ni wọ́n bí wọn. Ara nǹkan tí Alájà Kaola fi win heart mi nìyẹn. So wọn ò dẹ̀ lè perfect tán. Tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, mi ò sí lára àwọn tó máa sọ wípé no, tó máa ní ẹ Ìgbà tó wá ṣe tí ò perfect yẹn ni mo fẹ́ jáde sí. Ìgbà tó ṣe tó dá mi ò yín. So now, Alhaja Kaola ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe fídíò wọn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín pé Oríyọmí Hamzat is fine, but where he is is not conducive, and wọ́n fi ààyè ipò rẹ̀, wọ́n fi ṣègbè, wọ́n dẹ̀ fi ààyè ipò rẹ̀ pàtàkì rẹ̀. Ibi tó yẹ kó wà ló wà. Wọ́n dẹ̀ fún àwọn ènìyàn tí ó ń bọ̀ wá rí Oríyọmí Hamzat, wọ́n fún wọn ní treatment tó yàtọ̀ sí eléyìí tí wọ́n ń fún gbogbo èèyàn. Nígbà tí Alhaja Kaola sọ̀rọ̀ nípa ẹ̀, mi ò lè sọ wípé no, torí mi ò tí ì débẹ̀. Mo wá ti débẹ̀, mo tún wá ní ẹni tó ti débẹ̀, mo tún wá ní ẹni tó ní orúkọ. Alhaji Gboyega Lawal ní orúkọ ní ilẹ̀ Ìbàdàn débi wípé tó bá fẹ́ máa ka àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n á dárúkọ Alhaji. Bí wọ́n bá dárúkọ Alhaji Gboyega Lawal fún àkọ́kọ́, wọ́n á dárúkọ wọn sí kejì, wọ́n á dárúkọ wọn sí kẹta. Ohun tí ó jẹ́ kí wọ́n máa tò wọ́n ni pé borúkọ yẹn ṣe ń wá. Alhaji Gboyega Lawal is one of the leading broadcasters in Oyo State, ṣùgbọ́n wọn lè dárúkọ gbogbo wọn lẹ́ẹ̀kan náà, so dandan ni kán dárúkọ ẹnìkan kan tó dárúkọ ẹnìkan. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Alhaji Gboyega Lawal náà ń lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat lójoojúmọ́. Àná nìkan tí a sin màmá wọn nìkan ni Alhaji Gboyega Lawal ò tí dọ̀dọ̀ Oríyọmí. Àná nìkan ni mo gbọ́. Ọjọ́ tí màmá Alhaji kú gan, mi rò pé Alhaji ò dé ọ̀dọ̀ Oríyọmí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, Oríyọmí dáa, ó dáa lọ́dọ̀ Alhaji, Oríyọmí dáa lọ́dọ̀ Gboyega Lawal. Now, Oríyọmí is fine. He's even the one consoling àwọn èèyàn tó wá ń bá. So he's strong, he's ready to face it no matter how. He's ready to face it. Bí akọni ṣe máa ń ṣe nìyẹn. And gbogbo activists pátápátá must be expecting something like that. If you are an activist that there is nothing you cannot face, somebody like VDM should be expecting something like this anytime, any moment. Now, Oriyomi is fine, but I don't like him being in that position. But kò sí nǹkan tí a lè ṣe for now. Bó ṣe máa rí nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé ó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ ní Anambra, tí ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan òun ni òfin ló hold. Tí àwọn Anambra àti Àbújá yẹn gangan ló yẹ kí òfin hold dáadáa. Bọ́ oore náà ni wọ́n fẹ́ ṣe, sómi ò lè dúró tì wọ́n wípé dandan dandan wọ́n ní láti jìyà nǹkan tí wọ́n fẹ́ ṣe oore fún. Àwọn tó organize yẹn àti Oríyọmí Hamzat àti Queen Naomi, the same thing díjọ ni wọ́n. But ó yẹ kí wọ́n learn nínú nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. But títí Oríyọmí Hamzat níbi tó fi yàtọ̀ ní wípé it was an advert. Gẹ́gẹ́ bá a ṣe lè bí báyìí náà gbé advert tó yẹ pé presenter tọ́lọ́run bá gbà fún, tá a bá bá yín ṣe advert, tí bá bá yàn polówó, wọ́n máa ń sọ wípé wọ́n mọ̀ pè mí, pè mí, pè mí dòru dòru dòru. Tó bá yẹ pé wọ́n ní kán wá náà ni, àwọn èèyàn á máa wọ́n bẹ̀ dòru. Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀. So nígbà tí wọ́n wá sọ wípé káwá nínú ọ̀rọ̀ Alhaja Kaola, wọ́n sọ níbì kan wípé ẹ̀mẹ́wàá lórí Yọmí sọ pé ṣe ti ń lọ, ṣe ti ń lọ, àti Queen Naomi náà. Ṣùgbọ́n gbà tèmi débẹ̀, wọn kọ́ àwọn méjèèjì síbì kan náà. Sómi mọ̀ bóyá wọ́n lọ wò wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Èmi ò lọ wo Queen Naomi o. Ọ̀dọ̀ Oríyọmí Hamzat ni mo lọ. Àwọn ọkùnrin nìkan ló dẹ̀ máa wà ń bẹ̀. Wọ́n dẹ̀ pé jáde fún wa, so wọ́n ti bá wa pè jáde. Wọn ò dẹ̀ pàtàkì ẹ̀ rárá, wàláì, wọn ò pàtàkì ẹ̀ rárá bí wọn ó ṣe lọ wo gbogbo èèyàn. But wọ́n ní láti fún un ní ọ̀nà yẹn wípé àwọn èèyàn tó pọ̀ àwa máa wò ó, because wọ́n mọ̀ pé public figure ni. Yàtọ̀ sí pé ó jẹ́ public figure, ẹni tó bá ń fún àwọn ènìyàn, bó tiẹ̀ yẹ pé kò ń ṣe gbogbo ènìyàn ló mórè, àwọn ènìyàn kan á fẹ́ lọ wò ó, then àwọn ènìyàn kan á fẹ́ lọ mock, but wọn ò ní gbé sójú, inú wọn ló máa wà. But inú tí gbogbo wa bá fi gbé lọ pátápátá lọ́lọ́run máa fi ṣe ẹ̀san fún wa. Èmi máa ń sọ wípé kémi jèrè iṣẹ́ ọwọ́ mi, kémi jèrè iṣẹ́ ọwọ́ mi. So ipò tó wà kò dùn mọ́ mi nínú, but wọ́n fún wa ní privilege láti lọ wò ó. So mo wá wò pé ṣé àyè ṣé ẹ ti ń lọ, ṣé ẹ ti ń lọ, ṣé ẹ ti ń lọ ṣó yọ, because bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn ni mò ń sọ fún ọkọ wípé àwọn nǹkan kan wà tí Alhaja Kaola ń sọ, emotionally wọ́n wà carried away. Alhaja Kaola, wọn mọ̀ọ́mọ̀ sọ àwọn nǹkan tí wọ́n sọ yẹn. Mi ò wá mọ̀ pé bóyá bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ wọn o, bóyá bó ṣe rí lọ́dọ̀ Alhaja Kaola nìyẹn o. Mi ò mọ̀ bó ṣe rí o. So but mi ò sọ eléyìí láti tàbùkù wọn. Bọ̀kan tí mò ń try láti sọ ni wípé ẹ̀rọ yẹn nínú àwọn nǹkan tí Alhaja Kaola sọ, wọn mọ gravity àtẹ̀wọ̀n nǹkan tó lè mú jáde ni mo ní pé kí n sáré correct pẹ̀lú àwọn ibi tí mo ti dúró lánàá àti bí wọ́n ṣe discuss show Alhaja Kaola yẹn ni mo ṣe ń sọ̀rọ̀.
Error yẹn wá nítorí pé wọ́n wà emotionally carried away, nítorí ìfẹ́ tí wọ́n ní sí Oríyọmí, nítorí pé wọ́n mọ̀ pé nǹkan táwọn bá sọ, ó máa ní weight. But ṣe mọ̀ pé mò ń sọ wípé ẹ jẹ́ ká ṣáà máa rọra wo àwọn nǹkan táwọn máa sọ, ká máa yẹ̀ wò, ká má jẹ́ kí ìfẹ́ wa kó borí reality tó wà ńlẹ̀. Bí ọlọ́pàá kan ṣe sọ̀rọ̀ lórí program Sisi Dúpẹ́, I downloaded the audio, but kò need. Nǹkan tẹ́ni yẹn ṣà ń sọ ni wípé à ọ̀rọ̀ yẹn le gan o, kíní kan kíní kan, pé àwọn evidences tó wà tí ó bá ti wà lọ́dọ̀ àwọn èèyàn. Òkè, ẹ má ti jẹ́ kí n lọ síbẹ̀ yẹn. Mo ní kan tàlàjà Kaola sọ, àwọn nǹkan yẹn, error yẹn kò ń ṣe wípé wọ́n ṣe mọ̀mọ́. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ rí wípé yes, wọ́n really nífẹ̀ẹ́, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan jáde ńbẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn ń discuss ẹ̀ lánàá. Èmi wà láìtàláì súnmọ́bi láhìlá síláwà, mi ò wò tán, mi ò wó dé ibi tí ẹnìkan ní pé wọ́n ń béèrè pé àwọn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ́túnmọ́ búyà bò ní búyàn. Kò sí àyè láti máa béèrè irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ Oríyọmí Hamzat níbi tá a dúró sí yẹn. Tí èèyàn bá béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní ibi tá a dúró sí yẹn, tí àwọn tí wọ́n dẹ̀ wà níbẹ̀ dẹ̀ dúró tìyàn, tí èèyàn bá béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, I know ó máa rí bákanbákan. Mo gbàgbọ́ pé Alhaja Kaola ò béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ Oríyọmí Hamzat. There is no chance for a very long interaction before anybody, between anybody àti victim ta lọ wò. Mo lọ síbẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀. In fact, one of our honourable was, we were discussing just of a recent, is a friend to my boss. Wọ́n sọ fún mi pé àmì ò ráwọn ní lánàá. Mo ní à mi ò sí bẹ̀ yẹn, pé ìbànújẹ́ ni mo bá kúrò ní Agodi prison yard. Then tí mo wà níbẹ̀, mo kàn ní láti wà níbẹ̀ nítorí wípé wọ́n ń ṣẹ̀yẹ ìkẹyìn fún ìyá mi, wọ́n ń gbé ìyá mi sí kòtò, ìyá tó bí Alhaji Gboyega Lawal. Mo ní láti wà níbẹ̀ ní. Tó bá yẹ pé program ara mi ni mo ní nígbà tí mo lọ wo Oríyọmí Hamzat, máa cancel ẹ̀. Mo fi Ọlọ́run Olódùmarè ṣẹ̀rí, máa padà sílé bọ́ wọn bí mi dáa, mi ò lè ṣe. Alhaji gan, he was not even himself. So bọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn-ún ni mo fẹ́ sọ yìí, because wọ́n ní àlàyé Oríyọmí béèrè pé ṣé tí ń lọ ní, ṣé tí ń lọ ní. Wọ́n gbága fẹ́ni kankan o. We cannot even go closer to him. There is no chance for hugging, there is no chance for private talk, and nobody will enter personally. They allowed us to enter like four, five at a time, because àwọn ènìyàn tí à ń bá fa ọ̀rọ̀ yìí ń wá sórí social media, àwọn tí mò ń try láti defend níbí báyìí ni àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn, ká má tún kó bọ́ bọ̀ wọ́n lọ́wọ́, kó má di wípé ṣé special treatment lẹ́ ń fún àbí ok, ẹ gbé kúrò níbẹ̀, ok, n tó ṣẹlẹ̀ sí Bobrisky lẹ́ ń ṣe fún wọn bẹ̀. Wọ́n treat wọn specially o, wọ́n treat wọn specially. Bó ṣe kọ́ treat wọn ni wọ́n ṣe ń treat wọn. Àwa tá a dẹ̀ máa wọlé, we cannot even go in with anything, not even with money. Èmi ti keep báàgì ti tèmi torí mo mòfin ibẹ̀. Mo ti keep báàgì ti tèmi pẹ̀lú mọ́gàjí níta, ó ti gbé dání. Ẹ mọ̀ pé àwọn ọmọ Oríyọmí máa pọ̀ ńbẹ̀ gan, àwọn èèyàn tó dẹ̀ ń wọ́ wá gan seriously, àlejò Oríyọmí Hamzat ni gbogbo wọn fẹ́ jẹ́. So Oríyọmí ò ní lè béèrè lọ́wọ́ anybody pé ṣé ẹ ti ń lọ ní. Gbogbo nǹkan fún èèyàn márùn tàbí mẹ́rin tó bá wọlé at a time, wọ́n ti ń pariwo 4 seconds, 4 seconds. Bó ti wulẹ̀ kó pàtàkì tó, Alhaji Gboyega Lawal dẹ̀ sọ wípé wọn kò sí àyè láti bá discuss anything. So exaggeration ti wà nínú nǹkan tí Alhaja Kaola ń sọ. Màá dẹ̀ fẹ́ ká correct ẹ̀, nítorí táwọn people yẹn náà bá rí, ó máa kó bá àwọn òṣìṣẹ́ tó wà níbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ discuss ẹ̀ níbẹ̀. Mo fọlọ́run ṣẹ̀rí. Ẹ mọ̀ pé I will not lie to pack up my proof, you understand? Ẹ mọ̀ pé mi ò ní í ṣe. Even kí nǹkan tí mo ń sọ kó má make sense, kẹ́ sọ wípé kò make sense, má ní mo gbọ́ ni. You know me for that. If you are my follower, if you are my lover, tí kò ṣe pé o wá láti gbé mi ṣubú. Then lẹ́yìn ìgbà yẹn, kò ṣe ibìkan náà ni àwọn àti Queen Naomi wà. Mo ti sọ yẹn lẹ́ẹ̀kan wípé mi ò mọ̀ bóyá wọ́n lọ rí Queen Naomi lọ́tọ̀, but kò ṣe pé wọ́n rí wọn papọ̀, but wọn àwọn náà sọ bẹ́ẹ̀. Mo kàn ń correct ibẹ̀ yẹn ni o. Then ẹlẹ́ẹ̀kejì, wọ́n ó wà nínú kinní yẹn wípé wọ́n ń fún wọn ní medical attention.
That's a very wrong impression. It can't happen. Kò lè ṣẹlẹ̀ ńbẹ̀. Medical attention, ẹ má bínú o, mo mú mi ní o, voice mi ń dry ní time tútù tútù yìí. A dẹ̀ tún tan fáànù síwájú. It is well with us in Nigeria. So even naturally, a mọ̀ wípé tí ẹni tí wọ́n fi sí àhámọ́, either prison or correctional center or anywhere, a mọ̀ wípé ní wọ́n máa gbé wọn kúrò níbi tí wọ́n wà yẹn, wọ́n á gbé wọn lọ síbi tí wọ́n á ti tọ́jú wọn ni. Kò ń ṣe inú ibi tí wọ́n wà yẹn ni doctor ti máa máa attend wọn. Special treatment nìyẹn, and they are not giving them. And Oríyọmí Hamzat gan wà píà bí ẹni tí mi ò mọ nǹkan tó ń ṣe nínú ara, but he sat down. No, he was courageously laughing with us. As I said before the break of the show, that was even the one consoling us, that was is ready to face anything. Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn fẹ́ mú jáde nínú ẹ̀, ṣe mọ̀ pé ọlọ́pàá yẹn sọ wípé ẹni tó bá wà níbẹ̀, báwọn people yẹn ṣe ń throw àwọn ọmọ, àwọn kan wà ní ibẹ̀ yẹn lánàá tí wọ́n wà níbẹ̀ wípé, ah, mo wà níbẹ̀ nígbà tí wọ́n ju ọmọ kan látòrí fence, ẹ̀rù bà mí. That is true. Then wọ́n sọ wípé ẹni tó bá ní àwọn evidences yẹn kó máa kó jáde. Mi rò wípé by that time anybody go ready láti record, but ó ṣeé ṣe kára àwọn èèyàn tán ní evidences yẹn lọ́wọ́, because the program was even not, no, was not even commenced. It was not the program was not even commencing at all. Wọn ò tí ì bẹ̀rẹ̀ ètò. Àwọn èèyàn tó wà níta ni wọ́n tẹra wọn pa, kò ń ṣe àwọn àlejò tó ti gbà wọlé. Wọ́n ti géètì dẹ̀ ni. So tó bá ti géètì, táwọn èèyàn ń gun orí fence fúnra wọn, àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ ń gun orí fence. Àwọn gun ò gba ibi tó yẹ kí wọ́n sọ wípé wọ́n gbà. Àsìkò tí ó yẹ kí program ó bẹ̀rẹ̀ kọ́ ni àwọn èèyàn débẹ̀. Even táwọn security gan bá máa débẹ̀, at least wọ́n ṣáà máa wọṣẹ́. Aago 7 náà ń wọṣẹ́ ni, aago 8 náà ń wọṣẹ́ ni. Lélẹ̀ tí mo mọ̀ wípé bóyá nínú knowledge ti tèmi, wọ́n máa dé ọ́fíìsì, wọ́n máa sign pé àwọn ń lọ síbì kan, àbí wọ́n á kàn déédéé kúrò nílé wọn, wọ́n á máa lọ sí event ground ni. That is not right. Wọ́n máa wá, but àwa kọ́ la máa defend situation, but ìta ni wọ́n ti ń ti ọmọ pa. Báṣọ̀run High School tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, ibi tí Oríyọmí ti máa ń ṣe event ẹ̀ nìyẹn. Ibi tó ti máa ń ṣe event ẹ̀ nìyẹn. Ibẹ̀ ló máa ti ń ṣe permanently. Ibẹ̀ ló ti máa ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Then the principal, okay, I made a mistake when I was running the something the last time, because ohun tí ẹni tí ó bá mi sọ̀rọ̀ tó jẹ́ òṣìṣẹ́ prison yard sọ fún mi pé àwọn gbọ́ ni mo sọ, mo dẹ̀ mo analyse ẹ̀. But lánàá mo gba fact lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ body events. Wọ́n ní kò kí n ṣe principal ló sanwó ní Ministry of Education, but gbogbo tó yẹ kó ṣe ni wọ́n ṣe. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ní láti sit right and sit up pẹ̀lú wa. Ènìyàn pàtàkì ní gbogbo àṣejọba wa. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣèjọba lénìí, ká tó rí oṣù 6, ó máa travel out. Báwo ni wọ́n ṣe ń ṣe àwọn nǹkan ní ìlú òyìnbó tí wọ́n kì í fi ń record casualties? Àwọn náà máa ń record casualties láwọn ibòmíì, but nírú event báyìí, wọn lè record casualties. Ṣé báwọn èèyàn wa máa ń gbóúnjẹ ọ̀fẹ́ ńbẹ̀ tó máa tó rẹ́rẹ́rẹ́rẹ́, tó bá ní ẹ wo o, báwọn èèyàn ṣe ń gbóúnjẹ o, oúnjẹ ọ̀fẹ́ níbi nǹkan ọ̀fẹ́, àwọn èèyàn pọ̀ ńbẹ̀. Kò ń ṣe gbogbo àwọn tó wà ńbẹ̀ lọ́jọ́ yẹn náà ni ò lè jẹ, but wọ́n máa line up. O lè délùú òyìnbó lẹ́ni, ó máa gbọ́rọ̀ sí àṣẹ wọn. Kí ló dé? Nítorí pé òfin fẹsẹ̀ múlẹ̀. Wọ́n máa line up láti gba oúnjẹ ni, wọ́n ò ní ṣe gìrìgìrì. Rírọ́ gìrìgìrì àwọn ènìyàn, ẹni tó máa control ẹ̀ ò pọ̀. In fact, rírọ́ gìrìgìrì àwọn ènìyàn nígbà tí wọ́n bá ń ṣe nǹkan ló máa ń jẹ́ kí àwọn ọlọ́pàá wa kí wọ́n máa shoot aside nígbà tápá wọn ò bá ká mọ́. Even tí wọ́n bá gba security níbẹ̀, ẹbí gbogbo wa ṣe ń sọ ó yẹ kó gba security, ṣé tó bá gba ọlọ́pàá 50, ṣó kápá àwọn tó wà níbẹ̀ yẹn? Wọ́n á rọ ọlọ́pàá mi gan dànù, wọ́n ó gbàbọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn ènìyàn, wọ́n máa rọ ọlọ́pàá mi dànù, wọ́n máa gbàbọ́ lọ́wọ́ ẹ̀. Tí mo bá ń parọ́, kẹ́ ẹ máa já mi. People will rush in there, wọ́n máa mú ayé sún àwọn ọlọ́pàá gan tó lọ ṣiṣẹ́ ń bẹ̀, torí wọn ò ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Nílùú òyìnbó, wọn á line up tó rọ́ mọ̀ pé táwọn bá tún kọjá yìí ara àwọn, wọn máa deport wọn nìyẹn. Tí òfin ò bá ti dúró ti gbogbo nǹkan, òfin tí wọn ò dẹ̀ fìdí múlẹ̀, ìgbà tí nǹkan bá jáde báyìí, aráàlú tó kángun sí irú àwọn nǹkan yẹn ló máa ń sábà ń jìyà. For the fact pé Ministry of Education gbọ́, ìjọba ti gbọ́. Tó bá jẹ́ nílùú òyìnbó ni, tí wọ́n bá sọ wípé òkè owó tó yẹ ká ẹ san, ẹ san, àwọn fúnra wọn gan máa fún wọn ní guideline nìkan tí wọ́n máa tẹ̀lé. Àwọn gan ti mọ guideline nìkan tó máa tẹ̀lé kó tẹ̀ tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ event. Àwọn ènìyàn gáàtì ẹ̀ tí mọ gbèdéke ibi tó lè rìn dé. Ẹ jẹ́ kí ẹ kọ òfin ilẹ̀ Nàìjíríà jáde. Gbogbo nínú gbogbo nǹkan pátápátá, ẹ jẹ́ kófin wa kó jáde, kí gbogbo wa ní knowledge of it. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin wa gan ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nígbà táwọn mẹ̀tọ́mọ̀fin bá ń ṣe program lórí àwọn programs àwa presenters, lẹ́lòmíà máa wò pé so tó bá rí báyìí, ó lè ṣe báyìí. Tó bá nílùú òyìnbó náà, tó o bá mọ òfin ẹ, wọ́n máa tẹ̀ ẹ́ mẹ́rẹ̀. Tó bá mọ̀ pé ò mọ òfin, wàláì wá tẹ̀ ẹ́ mọ́rẹ̀, wá jìyà ń tó mọ̀. Ẹ̀yin aráàlú òyìnbó wà nínú ọ̀rẹ́ mi lórí bíbá yóò yẹ ẹ sọ fún mi pé rọ́ ni mò ń pa. Ṣùgbọ́n tó bá mọ òfin ẹ, tó mọ ẹ̀tọ́ ẹ, tẹnu ẹ yé bebebebebe, tó bá ti mọ̀ pé o mọ ẹ̀tọ́ ẹ, wọ́n máa pẹ́ sílẹ̀. Ẹ̀dá ènìyàn burú jáì. Ẹ̀kọ́ kan nìyẹn nínú ẹ̀kọ́ àwa ìjọ àpọ́sẹ́lì àti CAC. Ó ní pé ẹ̀dá ènìyàn burú jáì, ọ̀ranyàn sí ní ìrònúpìwàdà àti àtúnbí àti ìrònúpìwàdà fún àwọn tí kò ronúpìwàdà àti ìparun ayérayé. Sorry, pé ẹ̀dá ènìyàn burú jáì, ọ̀ranyàn sí ní ìrònúpìwàdà àti ìparun ayérayé fún àwọn tí kò ronúpìwàdà títí di ọjọ́ ìkẹyìn. Ẹ̀dá ènìyàn burú jáì, kò ń ṣe Nigerians nìkan láti búra kan bring ara wa down ni. Gbogbo ibi tí ò bá ti sí nǹkan tó guideline àwọn èèyàn, tí ò sí òfin tó guide àwọn èèyàn, pátápátá ni wọ́n ti burú. Tí wọ́n bá tú wọn lẹ̀ lamẹ́ríkà àti London náà, ẹ mọ̀ pọ̀ burú ju Nigerians lọ. So kò ń ṣàwa nìkan ni mùmú, kò ń ṣàwa nìkan làdá, àwa nìkan kọ́ lẹ́ranko. Gbogbo èèyàn lẹ́ranko, gbogbo èèyàn pátápátá lẹ́ranko. Àìgbọràn wa gangan nìṣòro Ọlọ́run, nítorí wípé Sátánì tó jẹ́ ìṣòro àti ọ̀tá Ọlọ́run kó sí wa nínú, ó dẹ̀ ń direct wa. Kò ń ṣe Nàìjíríà nìkan ni Sátánì ti ń ṣiṣẹ́ nínú ayé wa, everywhere in the world ni. So the medical attention mentioned cannot be carried out there. Kó má lọ di pé wọ́n á lọ máa charge àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́ mẹ̀yẹ wípé ẹ gbọ́, ẹ lọ gba dókítà wá f'Oríyọmí Hamzat àti Naomi, ó máa kó bá wọn. So ẹ jẹ́ ká máa wo nǹkan tá a bá fẹ́ sọ kó jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan, nítorí pé à ń gbèjè èèyàn kan àbí pé a fẹ́ sọ wípé wọ́n ń tọ́jú wọn, ká má tún lọ pọ́n wọn ní àpọ́nlu, kó má tún lọ kó bá wọn. Mi ò mọ̀ bóyá mo wà lọ́nà o. Now mo wá fẹ́ kàn mo wá fẹ́ kàn mo fẹ́ fi ọ̀rọ̀ yìí, mo fẹ́ fi wé ti VDM. Mo ń try láti sọ fún wa wípé gbogbo nǹkan tó o bá ti ń ṣe pátápátá, má gbọ́kànlé wípé àwọn ènìyàn yìn ẹ́. Táwọn èèyàn bá ti ń yìn ẹ́ jù, ìgbà yẹn ni kí ẹ̀rù ó máa bà ẹ́ jù. Bóyá èmi dẹ̀ gọ́ ni, ìgbà táwọn èèyàn bá yìn mí jù, ìgbà yẹn lẹ̀rù máa ń bà mí jù. Ìgbà yẹn ni mo máa jókòó pé nǹkan táwọn èèyàn yìn mí lé lórí, mo máa yí ara mi wò wípé ṣé bẹ́ẹ̀ gan ló ṣe rí. Màá wá máa wò ó wípé torí nǹkan tí mo ṣe ṣòro advice nìyẹn. Mo ṣòro advice, mo ṣòro advice. Mo sọ èdè pé nígbéraga, mo ṣòro advice gan, but mo máa ń gba advice tí má rí i pé ibi tó gbé advice yẹn kà mí ò tí ì ronú débẹ̀, torí èmi fúnra mi á ti jókòó, máa wo nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, máa wo the next thing, máa wo ohun tó likely kí n ṣe gẹ́gẹ́ bí ènìyàn lára, máa wo ohun tó likely kẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ó ṣe, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. So tí èmi bá ti wá ronú dé number 10, tí wọ́n wá ní o wá fún mi ní advice dé number 4, tí èrò inú mi ti condemn pé ó máa kó bá mi, màá ní má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ẹ kí n gba tèèyàn, màá ní sọ míì. Tó bá wá bínú, màá máa wò ẹ́ níran, nítorí mo mọ̀ pé advice tó máa fún mi yẹn, tí n bá tẹ̀lé, ó ṣeé ṣe kó gbé mi ṣubú. Màá wá wò ó níbi táwọn èèyàn yìn mí lọ yìí, wọ́n nífẹ̀ẹ́ mi ni. Ṣé tí n bá yí dànù báyìí, ṣé màá rẹ́ni dúró tì mí bí? Onímọ̀ye ń sọ kò sí special treatment for anybody. Ẹ̀wọ̀ àwọn tó ṣe kàǹkà, àwọn èèyàn, mo bá àwọn èèyàn ńláńlá bẹ̀ lánàá. The bàbá tó kọ́kọ́ wọlé àti àwọn ìyá àti ìyàwó wọn méjèèjì, èèyàn ńláńlá, èèyàn ńlá tí mo recognize gidi ni. Wọ́n kó wọn wọlé pẹ̀lú everybody, kò sẹ́ni tó lò ju ìṣẹ́jú díẹ̀díẹ̀ náà fún wa. Statement ẹyọ, gbogbo èèyàn sọ̀rọ̀, statement ẹyọ kan péré lèmi lè béèrè, torí ẹ mọ̀ pé mi wà emotional. Mo kàn wò ó wípé ah ah, ṣé bálágbára ṣe ń ṣubú leléyìí? So Àwọn ènìyàn tó ń jáde, ẹnìkan sọ wípé ó bá jẹ́ pé Queen Naomi ní ibi Oríyọmí Hamzat, torí wípé kí ni ó máa ń ṣèdájọ́ èèyàn tó bá ṣẹlòmíì ni, a ti sọ wípé ó yá, ó yẹ kó kun ọ̀pá ẹ̀wọ̀n fún yín ni, ó yẹ kó ṣe fún yín ni, ó yẹ kó ṣe gbá fún yín ni. Ohun tí èèyàn bá ń ṣe táyé fi sọ wípé adégún láyá tó fi sọ wípé adé ògún mọ́. Àwọn èèyàn ń pẹ́ padà lẹ́yìn èèyàn, wọ́n ń pẹ́ padà lẹ́yìn èèyàn. Ohun tó bá ti ń ṣe táyé bá ti ń yìn ẹ́, ṣáọ̀ra máa ṣe lọ jẹ́jẹ́, ìjẹ́ fi limitation sí. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa ìṣe, kò sẹ́ni tí ò lè yọ ṣubú. It can happen to anybody. Àdúrà lèmi náà fi ń tì. It can happen to me, it can happen to you. Gbogbo owó tó ń yọrí Oríyọmí Hamzat, it can happen to you. Gbogbo ẹ̀yin tẹ́ ló yẹ kí Queen Naomi òkú síbẹ̀ ni, it can happen to you. Gbogbo ẹ̀yin tó yẹ sọ wípé ẹ̀yin ìwàásù ló yẹ kó máa wà, kò yẹ kó máa fáwọn èèyàn ní nǹkan, ibi tẹ́ ti fẹ́ máa rí nìyẹn. Nígbà tó ti ń fáwọn èèyàn ní nǹkan, yẹ kẹ́ ti sọ má fáwọn èèyàn ní nǹkan mọ́. Ìwàásù ẹni kó lọ máa wà. Ó fi ọba, ó fi ọba sílẹ̀. I don't know why that one becomes our headache. Bó bá ń gbádùn bẹ́ẹ̀, tó bá kúrò níbi ìgbádùn, problem ẹ̀ ní. Tọkàn rẹ̀ ò bá gbé nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin mọ́, tó bá kúrò ńbẹ̀, problem ẹ̀ ní. I've already said tí mo yẹ sọ nígbà tí àwọn obìnrin ṣe oríṣiríṣi láàfin nìyẹn ni mo fi sọ wípé kábíyèsí papọ̀, àwọn èèyàn tó mọ̀ nípa àṣà and everything ló yẹ kó fẹ́ ọba. Ẹ̀ wò ó, fẹ́ lọ fẹ́ ọba, kò easy. Bó o bá wà romantic, highly romantic, o ò lè fọ́ba. Tó o bá like kọ́kọ́ ẹ, ó mọ̀ wà pẹ̀lú ẹ ní gbogbo ìgbà, o ò lè fọlọ́ṣèlú. Tó o bá like kán máa fọwọ́ kan ọkọ rẹ tó yẹ pé o jowú dáadáa, o ò lè fẹ́ olóṣèlú, o ò lè fọ́ ní tíátà. Ṣebí nítorí pé àwọn ọkùnrin ní upper hand lórí wa ń làwọn lẹ́sẹ̀ máa ń sọ pé àwọn olóṣèlú obìnrin ò ń gbélé ọkọ. Kí ló dé? Nítorí tóbìnrin máa faradà, tóbìnrin gbọ́dọ̀ faradà ní tipátipá lára olóṣèlú ọkùnrin, wọn lè gbà lára ìyàwó tiwọn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n obìnrin gbọ́dọ̀ faradà ní tipátipá, bá a ṣe ṣẹ̀dá ẹ̀ ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ó mì pé àti ọkùnrin àti obìnrin tó bá fẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà ní victims, but àwọn ọkùnrin ò ní gbà tí wọ́n dẹ̀ máa borí nítorí pé ọlọ́kọ ló lórí aya. So wọ́n dédé pè sí pé ó yá wa lọ síbi báyìí o, ọkọ á sọ wípé ń bo wọn bí ẹ dá. Ṣùgbọ́n tó bá jẹ́ olóṣèlú ọkùnrin ni, á sọ fún ìyàwó ẹ̀ pé a tún ti ń lọ, áá tẹ́ ẹ dé sínsìn, oúnjẹ tí mo gbélé tí ìjẹ́wò iṣẹ́ tá gbà ni. Ìyàwó dẹ̀ gbúdọ̀ gbà ní tipátipá, ó fẹ́ kọ̀. So tó o bá ti mọ̀ pé ò lè gbà ní tipátipá, you won't marry them. If you know you cannot endure what is happening in the palace, ọkọ ọba fẹ́ ṣe nǹkan kan, odidi ọjọ́ 7 kò gbọdọ̀ ríta, kò gbọdọ̀ róbìnrin, kò gbọdọ̀ rí tó wà níbí kan, ó bá wọ̀ pé ò ti lè fara da, òní fọ́ba ni nọ́ọ̀bì ṣe kábíyèsí ò da àbí Queen Naomi ò da, ó bá nǹkan tí ò mọ̀ pàdé ń bẹ̀ ni. Àwa aládẹ mọ́ bá ṣe máa analyse life àwọn èèyàn. So VDM, since the day VDM has been fighting for the oppressed, pápápá pápápá pápápá, the followers reach 1 million plus, bẹ́ẹ̀ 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 lọ. See how people just turned just because it came out, whether it is a prank or not. See how people were coming out attacking him because he said somebody hacked into his account and they made away with the NGO money, 180 million, not even knowing that the money was even multiplying. VDM just came to announce it. Èmi mọ̀, as I was looking at him, I said, This guy is lying because there is no reality on his face." Even when he said, "I'm going to Abuja right now with Sozo Kiniko Kiniko is a policeman, we want to trace the person that hacked the account," I said, "This man is lying because there was no reality in his face," because I can read face. God gives me the, I may not even know when you're lying o. Má sọ fún mi pé mo ní gift o, but sometimes I know when you're lying, I know when you're saying the truth. I was just addressing a girl. "Are you a virgin?" She said yes. "Are you sure?" She said yes. Ìwọ tó dẹ̀ tó ṣé o ò tí lóyún báyìí? She said no. At the end of the day, she's pregnant. You understand? So I can read your face when you are lying. You understand? I know he was lying. I guess he was lying and I believed he was, because nobody can hack it. Tó bá yẹ pé gbogbo àwọn èèyàn tó attack ẹ̀ gan mọ̀, nobody can hack into a website and made away with the money in the bank. Some people were commenting, were saying things sensible, sensible that, how can someone hack into your website and they stole the money in the bank accounts? He was not even mentioning Zenith Bank. Now that he said it's a prank, people were still trying to say he must go to jail for that or no, he must be tried. And this is someone that has been fighting for the oppressed, and people were backing him up. Even if that prank He announced happened to be an error. Ṣó yẹ kí irú VDM kí wọ́n judge ẹ̀? Ṣó yẹ kí public judge irú VDM? Even if that prank was an error, is it supposed to be judged? Mo kàn fi ṣe example ni o. Èmi ò dá sọ̀rọ̀ VDM pé báyìí ló ṣe yẹ kó rí or not. I'm just showing you how people can turn back, as if they turn back on the rug. You will not hear the sound of the foot. I'm telling you. Rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, kò ní bàjẹ́ fún King Marshal Wasiu Ayinde Marshal, kò ní bàjẹ́ fún wọn. Now that VDM now came out and say what I announced was prank, It's now become another thing. Some people were saying it's a lie, it was not a prank. He wanted his name on people's lips. He wanted, it's a lie. It is because people were not taking it easy, that is why he came out to come and tell us that it's a prank. He said it's a prank. The first time he said he wanted to check how people can be fast at turning back at you, turning back against you. He got that. Now he said it's a prank, and now they said he must face the trial. This is someone that has been fighting for the hopeless, for the oppressed. VDM ò tí ì bá èèyàn kankan jà tó jẹ́ wípé òun ló oppress èèyàn. Ó ń jà fún àwọn ènìyàn tí ìyà ń jẹ ní o. Ẹ wò bí wọ́n ṣe sáré. Mi ò ní kóra mi mọ́ yẹn this time. Ẹ wò bí wọ́n ṣe sáré padà lẹ́yìn. I commented somewhere, I said this is an internet stone. When you do something right again, don't worry, your pray, kí báwo ni mo tẹ̀ ṣe kọ́nà mo ní your praise is kept inside the cooler somehow, somehow I put it somehow, you understand? Now VDM now came out to announce that the money in their account was not even 180 million he announced earlier, that the money is now 240 million. Yes, they want him to be tried. Ṣé 180 lẹ gbọ́? People heard 180, but he now said ₦60 million has been added to it. Yes, they close that eyes, they close the eyes of that reality to say, ah, aṣọ tí ẹ parọ́ fún wa ni, so it is 240. But because he said it's a prank, they said the prank Nigeria and someone in Ghana, the person in Ghana that is no that is fainting because they stole 180 million NGO money, how much was that person contributes? How much did he contribute? How much was his own contribution out of the money that was stolen? Tó wá ń faint lórí ọ̀rọ̀ lọ́rọ̀, èló ló dá? Everybody coming out against VDM, how much did they contribute that they are now taking Panadol over people's headache? Ẹyọ èèyàn kan tí mi ò bú ń bẹ̀, ẹyọ èèyàn kan tí mi ò ní bú òní Portable. Ẹ ní mọ reason tí mi ṣe bú Portable. Àtọjọ́ tí VDM ti jáde fún Portable, Portable náà máa wá ibi tó náà ti máa tó ti máa wá ṣubú ẹ̀ ni. So òun náà wá gbẹ̀san ni. Portable wá gbẹ̀san, ó wá gbẹ̀san ni. Kò ní nǹkan kan tó fẹ́ ṣe ń bẹ̀ ju wípé Ọlọ́run mú ọ̀tá mi, ọ̀tá mi ṣubú lọ. Ó wá gbẹ̀san ni. You understand? So this is what happened to Oriyomi Hamzat. Ó lè wà sentimental níbìkan, ó lè wà sentimental lórí Christianity, ó lè wà sentimental lórí àwọn anybody, kò sí nǹkan tó kàn mí. All I know is that Oriyomi is a human being that wanted to be kind to the people that are crying, to wipe off people's tears, people that are shedding tears, people that are crying inside them, that they will be smiling when you talk to them, but inside them, their money. He wanted to wipe their tears and make them happy. So no matter how it happened, whether he's found guilty or not, we stand by him. So, and it's not the one that killed those children. It's not the one that killed those children. Impatience killed those children. So that is why I said my tears is for those children. My tears is for those children that lost their life, because they are the glory of Nigeria, our future. Our future. I may not have one out of them. And someone was saying, why didn't Queen Naomi Why didn't she bring Tadenikawo there? We are mourning for 35 children that you said another one should be added. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé ebi ń pa Tadenikawo ni? Ṣé Tadenikawo ló ń jẹjẹ ni? Torí wípé kò wà successful, torí wípé èṣù pòfo, torí wípé èṣù fẹ́ gbògo, torí wípé ó yí wọn lọ́wọ́, torí pé àìnísùúrù yí wọn lágbòdànù. That now means àtọmọ Naomi àtọmọ Oríyọmí, wọ́n gbúdọ̀ lọ sí i. Irú ìdájọ́ wo nìyẹn? Irú ìfẹ́ wo nìyẹn? Ṣáàdẹ̀ fẹ́ràn ara wa báyìí? Ṣé ìtara wípé ó kúrò ní ààfin of Ifẹ̀ ni à ń tara ni, àbí báwo? Ó yẹ kí n fi picture Ọọ̀ni of Ifẹ̀ síbí báyìí. Ó yẹ kí n add picture Ọọ̀ni of Ifẹ̀. I don't know, mi mọ̀ bóyá mo lè padà rí add. Ó dẹ̀ yẹ kí n lè rí add o. Ó yẹ kí n fi picture Ọọ̀ni of Ifẹ̀ síbẹ̀. Mi ò dẹ̀ mọ̀ bóyá kí n dẹ̀ ṣe lọ́tọ̀ ni, bóyá kí n ṣe lọ́tọ̀, but ó yẹ kí n fi picture Ọọ̀ni of Ifẹ̀ síbí. Bẹ́ẹ̀ ni, torí mo fẹ́ bá àwọn náà sọ̀rọ̀, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Bó ti wulẹ̀ kó rí, bó ti wulẹ̀ tí ìbá sọ wípé òun máa rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, bó ti wulẹ̀ kó rí. Ṣé picture yìí wá fine báyìí? Fine bí tó wà yìí. Ok, bóyá kí n rọra ṣe báyìí, gbé sórí Oríyọmí Hamzat, kí bàbá ṣàmọ̀ wípé àwọn làwọn wà ń bẹ̀. Can even do it like this. So mo fẹ́ bá kábíyèsí wa sọ̀rọ̀, Ọ̀ọ̀nìrìṣà tilẹ̀ Ifẹ̀. Bí ó ti wulẹ̀ kó rí, bó ti wulẹ̀ kó sọ pé òun á rí, mo kàn gbé píṣọ̀ Oríyọmí Hamzat pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ni, ó ṣáà ti ń ṣe tipẹ́. So bó ti wulẹ̀ kó rí, bó ti wulẹ̀ kó sọ wípé òun máa rí, ẹni tó bímọ fún ni kúrò lálẹ́ ẹni. Nǹkan tí Yorùbá ń sọ nìyẹn. Tó bá jẹ́ wípé ipò ọba nílẹ̀ Yorùbá o, tó bá yẹ pé ipò àṣà ni o, tí àṣà wa ò dẹ̀ parun, tí òwe àwọn bàbá wa ò dẹ̀ di ìmẹ́rí, ẹni tó bímọ fún ni kúrò ní àlè ẹni. So kábíyèsí must do everything. Mi ò pàṣẹ fún wọn, I'm just saying kábíyèsí gbúdọ̀ ṣe gbogbo ohun tó bá wà ní ìkáwọ́ wọn. Kábíyèsí, mi ò pàṣẹ fún yín. Èmi Ọmọọba Olúwaṣeun Adébóyè tẹ̀ ń gbọ́ yìí, èmi kì í ṣe ẹni tó ń dorí àṣà kodò. Kò sí tí ọba máa ṣe tí máa bọ́ síta yẹ̀yẹ́ ọba ilẹ̀ Yorùbá. Nígbà tí mi ti ní àǹfààní láti lè bọ́ba sọ̀rọ̀ ní kọ̀rọ̀, mi ò ní yẹ̀yẹ́ ọba níta gbangba, mi ò dẹ̀ ní yẹ̀yẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà. I can advise, I cannot molest them, because bó bá ṣe bàbá Tinubu ni, ẹgbẹ́ bí wọ́n kàn tí ń bá dúró wájú wọn, mi ò lè bú bàbá. Bó bá ṣe tàwọn gómìnà ni fún ipò ọlá, mi ò lè dúró wájú wọn kí n bú wọn. So tí mi bá ti lè bú èèyàn lójú èèyàn, mi ò búyàn lẹ́yìn èèyàn. So lórí íńtánẹ́ẹ̀tì dẹ̀ ni yóò jú ni. Kábíyèsí Queen Naomi, ìyá ọmọ yín ni, ẹ sì fẹ́ ra o, ẹ fẹ́ ra o, òótọ́ tèmi máa sọ nìyẹn o. Ìyá ọmọ yín ni o. Tí ẹ bá ní agbára láti yọ Queen Naomi kúrò nínú ìṣòro tó wà yìí, Queen Naomi kọ́ ló pààyàn, ṣùgbọ́n àṣìṣe yẹn kò kọ́gbọ́n. Tẹ́ ẹ bá wá ní agbára láti ṣe lókè, láti ṣe lókè, láti yẹ aago búburú yìí kúrò lórí ìyá Tadéníkáwò, a jẹ́ wípé ẹ ṣe fún Tadéníkáwò. Bí Queen Naomi bá lọ ẹ̀wọ̀n, ẹlẹ́wọ̀n níyà Tadéníkáwò. Tadéníkáwò ọmọ ọba ni. Ipò tí wọ́n wà yẹn kò tí ì ń ṣe kò yẹpẹrẹ. Ọba lè wà ńbẹ̀ nítorí pé òfin ilẹ̀ wa ò dúró re ni. Àtàwọn aṣáájú àtọ̀pọ̀lọpọ̀ ọba ló yẹ kó ti wà ní remand, kí wọ́n jù kán jù sẹ́wọ̀n nítorí àwọn ìwà pálapàla tá a bá lọ́wọ́ oníkálukú. Bọ́tò òfin ilẹ̀ títí wá ó bọ̀ wọ ipò òun ní gbogbo ọlá tá ń jẹ àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó lẹ́sẹ̀. Bí ìyá Queen Naomi bá bọ́ síta tó bá ń sọ̀rọ̀, why are people insulting the woman? Mo sọ nínú ọ̀rọ̀ mi rí, ibùkọ́mi èèyàn ó jalè kó pààyàn, tí èèyàn ò bá lọ́kàn, èèyàn ò ní fẹ́ kọ́mọ yẹn ó lọ ẹ̀wọ̀n. Èèyàn á sì máa appeal fún kó má lọ ẹ̀wọ̀n lọ́dọ̀ ẹni tó lọ́mọ. Abiyamọ ó máa jà fọ́mọ ẹ̀. Kí ló wá dé tí ìyá jáde tó sọ pé ó ti ń ṣe tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe tẹ́ ẹni kan pa inú wọn mọ́? Bí ìyá bá lè jáde láti appeal láti yọmọ ẹ̀ jáde, why are we insulting the woman? Mi ò ní nǹkan tẹ́ ẹ ṣe ò dáa o, but ẹ ṣáà jẹ́ ká rọra ṣe. So kábíyèsí, tó bá ní agbára kan tẹ́ ẹ lè ṣe, Láti bá wa yọ olórí kúrò ńbẹ̀ yẹn, mi ò tí ì rí ní nǹkan tó pọ̀ jù nítorí Tadéníkàwò. Bí bẹ́ẹ̀ kọ́, ìbànújẹ́ yẹn máa wà nínú Tadéníkàwò. Even tẹ́ ẹ bá ṣe, tágbára yín ò bá padà ká, Tadéníkàwò máa mọ̀ wípé bàbá mi ṣe bẹbẹ. Ọmọ kékeré ni Tadéníkàwò lẹ́ni. Ìdí nìyẹn tó yẹ pé nínú ìdílé mi, à ń fìyà jọ opó, à ń fìyà jọ ọmọ opó, à ń sọ pé tí wọ́n bá wo, nítorí wípé ìyàwó tí ẹ wò wípé ókè o, kíní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ o, tẹ yà ní pọ̀sí tẹ ṣe, ìyàwó tí ò pe rẹ̀ lọ́mọ àlè ni mò ń sọ o, tàbí tí ẹ̀ṣẹ̀ rẹ̀, tí gravity ẹ̀ṣẹ̀ rẹ̀ ò ju nǹkan tó yẹ pé ẹ̀yin náà lè ṣe lọ, àwọn ọmọ tó kó dání tẹ fi ń fìtínà rẹ̀ yẹn máa tó dàgbà. Tí wọ́n bá ń ṣọmọ àlè, àwọn náà ó ṣe bí bàbá wọn. Bí ẹ̀yin náà ṣe lè ṣe, wọ́n máa ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ ìyàwó tí ò lálùbáríkà ni, tọmọ rẹ̀ ò bá yọ ọmọ àlè, yóò padà sílé bàbá rẹ̀ láti sọ pé mo mọ̀ pé ìyá mi ṣe tí ò dá lóòótọ́, bó tiẹ̀ nífẹ̀ẹ́ ìyá ẹ̀ láti ní ẹ dákun ẹjọ́, ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù, mú wọlé bàbá mi wá. Ṣùgbọ́n tó bá ti jọ́ máa lè ni wọ́n ó tẹ̀lé ẹsẹ̀ ìyá wọn ni, kò sí ní tẹ́ ẹ lè ṣe. So tí Tadéníkàwò bá wá jẹ́ ọmọ ọba, ó máa feel ìyá ẹ̀ tó jẹ́ ìyá dáadáa, á dẹ̀ wá mọ̀ wípé bàbá mi ṣe bẹbẹ. So kábíyèsí, apá yín ràn, apá yín ò ràn. Mi ò ní ẹ pariwo ẹ̀ síta o. Bẹ́ẹ̀ pariwo ayábu yín o, bẹ́ẹ̀ pariwo ayábu yín, ẹ̀yẹ ṣàṣe ti yín kẹ ẹ tẹ́ ẹ̀rí ọkàn yín lọ́rùn. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí ẹ orí ìjókòó tẹ wà yẹn bíi tàwọn bàbá yín, ẹ máa darúgbó lórí ẹ̀ ní àṣà pẹ́lẹ́nu yín, ìrọ̀kẹ́ á dọ́kìnrin mọ́ yín lọ́wọ́. Ilẹ̀ Ifẹ̀ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ogun ò ní wọlé Ifẹ̀. Àti Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ọmọ ìyá ni wọ́n lórúkọ bàbá àti tọmọ àti tẹ̀mí márùn wọn ò ní dàrú mọ́. Àsìkò yín ò ní gbóná, àsìkò yín á túlẹ̀ Ifẹ̀ lára, á túlẹ̀ Yorùbá lára, nítorí pé ẹ kì í ṣọba Ifẹ̀ nìkan o. Ilé Ifẹ̀ lórírun ayé, irú ẹ̀sìn ìlú àṣà gbogbo Yorùbá, ẹ kárẹ̀ Ifẹ̀ níbi tá a ti ojúmọ́ ti mọ́ wálé ayé. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀ Oríyọmí Hamzat, thank you for standing by him. Tí Oríyọmí bá jáde, àwọn tán antagonize ẹ̀, they are not your enemies. So you should know that everybody will not sleep and face the same direction. Kò possible, gbogbo wa ò ní sùn ká kọrí síbì kan náà. Bóyá torí ẹ̀ ní òjẹ́ ńlọ́ta tó pọ̀. Abọ́ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ̀yin náà ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣoore ṣe, ẹ̀ ní ṣìgbé, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Bọ́ ẹ lọ ní kinní kan lọ́kàn pé gbogbo ẹyin àwọn èèyàn kan ló fẹ́ mú jẹ ẹyin, ó ní spiritual undertone nínú. Lọ́dọ̀ tèmi, no, kò ní spiritual undertone nínú, kò ní nínú. Kò sẹ́nì kankan tó bínú ẹnìkan tó lọ rólẹ̀ dẹ́nìkan. Ẹni tó bá lọ rólẹ̀ tó sọ wípé òun fẹ́ fi ọmọ 41 rúbọ, áá, kókó òun àtọlọ́ọ̀nà wàá lọ rólẹ̀ wípé níbi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan yìí, kí àwọn èèyàn ó kú níbẹ̀ nítorí pé o bínú ẹni tó dá sílẹ̀, wàá wá lọ rólẹ̀ láti máa pa àwọn ọmọ kéékèèké. Ìwọ́dẹ̀ wàá jẹ́ ẹni ọkàn Ọlọ́run. Kábíyèsí Elédùmarè, àìní sùúrù ni. So kẹ́lẹ̀ náà kò kọ́ gbogbo ènìyàn lọ́gbọ́n. Níbi tẹ́ bá ti máa gba nǹkan, ẹ sanwó, ẹ sanwó, ẹ ní sùúrù, kóníkálukú dúró, kẹ́ fúnra yín ní space. Kí ló wà ń bẹ̀? Wọ́n ti géètì, wọ́n rọ́ọ̀lù géètì, wọ́n fẹ́ fagídí wọlé. What? Why? Ẹ́ kọ́lọ́ Olódùmarè kó jẹ́ kí gbogbo wa ká ní ànító àti àníṣẹ́kù. Gbogbo ìdààmú àti àìní tó múni lọ síbi irú àwọn àpèjẹ bẹ́ẹ̀ yẹn gan, kọ́lọ́run kó yọ kúrò láyé gbogbo èèyàn. Ṣùgbọ́n gbogbo èèyàn ò lè lówó tán, bó ti wulẹ̀ kórílẹ̀-èdè dùn tó. Mò ń wo nǹkan kan online sí, òyìnbó nìyá yẹn, ìyá 67 years àbí 60 something years, going to 70, ó sì ń tara rẹ̀ jẹun. Kí nìdí? Torí pé kò kàwé púpọ̀. Láti ìgbà ọmọge òun ni kò ti ríṣẹ́ ṣe. Láti ìgbà yẹn ló ti ń tara ẹ̀ jẹun. Ó dẹ̀ sì ń tara rẹ̀ jẹun up till now, tó ń pa $100 lójúmọ́. Òyìnbó ni, kò ń ṣe Yorùbá, kò dẹ̀ délẹ̀ yìí rí, kò dé Nàìjíríà rí. Tó bá fẹ́ pín nǹkan ọ̀fẹ́, irú ẹ̀ máa lọ. So kò ń ṣe Nàìjíríà nìkan láyé ti lè mọ́ wa. So ẹ jẹ́ ká rọra máa fi sùúrù ṣe. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ má gbàgbé update Yínká Adéyínká Victoria tí mo ti ń sọ̀rọ̀ rẹ̀ bí ó ṣe kú, ó ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni, mò ń bọ̀ live láti wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀kọ́ la dẹ̀ máa kọ́, kò ṣe láti bring èèyàn kan down. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ wípé ìdájọ́ máa wá lórí àṣebi, mi ò kọ̀yìn sí o. God bless us.
Ń gbọ́ yín ará mi, mo yí kí mi mú wá sí tí gbọ́ yín rè ni bí bá tún ṣe é lọ, màá jẹ́ kí n gbọ́.